Ilẹ̀ mọ́ba ilé nìyí gbéga. Ilẹ̀ mọ́ba ilé nìyí. No be be this. Ṣé wọ́n kọ́ lé léyìí? Ha!
Ọ̀gbẹ́ni, ṣòpin agbára ẹ nìyẹn. Ta ló di agbára fún ẹ? Ta ló sì ẹ nínú àgbo? Ìwọ, ìwọ yìí, ìwọ yìí.
Wetin dey sup?
Mo gbé ẹ wò ó fúyẹ́.
Ah, but wait, bọ̀bọ̀ yóò ya wèrè gan o. You mad o. Tí mo ṣe ń gé ọmọ kẹlò tẹ̀ tó ń bọ̀ òrùka. Wetin dey sup now? Ah!
Sórí gbogbo agbára tó rò pé o ní, sórí báyìí, sórí ra ẹ̀, ó yá tún yìn.
Sórí jẹ́ ìsọ kankan fún ẹ. Wókè kó wọlé. Èní kan lọ́jọ́ kú ẹ pé ẹlẹ́kọ̀ọ́run á polówó fún ẹ, aṣọ advertisement fún ẹ pé wò ó wá ra customer come and buy what I'm selling, wọ́n á dẹ̀ rà ní cheaper rate. Yes.
Jẹun gbára tó lè dá, jẹun gbára. Bàbá ní ká mílíọ̀nù lálàá. Ó yá.
Ah.
Ṣiṣẹ́ ọwọ́ ẹ.
Wetin dey sup?
Ah ah. Ìwọ, ìwọ, ìwọ.
Wetin dey sup?
Ó yá. Irin ọwọ́ ẹ.
Kí ni?
Fi lé mi lọ́wọ́.
Kí ni?
Ìwọ, ìwọ yìí. Sórí ra ẹ̀.
Wait.
Dúró bẹ́ẹ̀. Mo ní kó dúró.
Wait, wait, wait.
Ilẹ̀ mọ́ bá ilé. Ìwọ. Hey!
Díà, ṣé ẹ ti fẹ́ sùn ni?
Kí ló jọ pé mò ń sè?
Ṣé ẹ ti gbàgbé àdúrà tí mo ní àgbà ká tó sùn?
Ìyá àdúrà, ṣáàdúrà èṣù wọ̀ ni. Àdúrà láàárọ̀, àdúrà lọ́sàn-án, àdúrà lálẹ́. Ṣé bẹ́ẹ̀ lógun ayé le tó nìyí? Wo, mo fẹ́ sùn o.
Àdúrà nígbà agbára kọ́. Bíbélì gan sọ fún wa wípé ká máa gbàdúrà nígbà gbogbo láì sinmi àti láì ṣàárẹ̀.
Wo, bára tiẹ̀ bá ń ṣàárẹ̀, kókó lára tèmi lè, mo fẹ́ sùn.
Christian máa ti wá síbi, gbọ́ báńgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra.
Ṣé o mọ̀ pé orin rẹ̀ ń pariwo sí mi létí, ó jẹ́ n sùn.
Bámidélé, ọkàn mi ń sọ fún mi pé àwọn ọ̀tá ń dọdẹ mi wà. Ó dáa, bó bá ní o ò gbàdúrà, Olúwa bá mi ṣàánú fún arákùnrin.
Yín ilẹ̀, yín ilẹ̀, yín ilẹ̀.
Olúwa bá mi ṣàánú fún inú ọkàn ẹ̀, Olúwa dáàbò bò ó, ẹ̀mí mímọ́ wà pẹ̀lú ẹ̀.
Ẹkùn, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìrànlọ́wọ́ tó ṣe fún mi. Inú mi dùn gan, ó ṣé gan.
Jamo, what are friends for? You need láti máa dúpẹ́ lọ́wọ́ mi. You sef, you be better person na. You know wetin you sef don do for me. Shey you get? You no need me dey thank me.
Ó ṣé ọmọ ìyá mi.
Wàá gbà yìí.
Sórí, ó ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ. Ẹkùn, ó yẹ ká máa bára wa rìn, ká máa bára wa sọ tọrọ.
Ìyẹn náà wà ń bẹ̀.
I want you to turn a new leaf.
Kí n da ewé àbí? You dey speak in parable. Kí n da ewé.
Ẹkùn, kò ṣe nǹkan tí mo mean nìyẹn. Sórí, ìwà jàgídíjàgan tí mò ń wù yìí, díẹ̀ ló kù báyìí, kò bá mú ẹ̀mí mi lọ. Ọlọ́run ló rà mí padà, tó save mi. Èmi náà dẹ̀ fẹ́ kí wọn náà tún wọnú ewu tí mo wọ̀ tó fẹ́ gba ẹ̀mí mi lọ. Mo fẹ́ kó kúrò lábẹ́tẹ̀ yìí. Mo fẹ́ kó wá sí ìgboro lọ́hùn. I want you to turn a new leaf and give your life to Jesus.
You say make I comot for this abete. If I comot for this abete, wetin go bring food come my table? You know say na this abete dey bring food come my table. You know, we don dey here since now. I no fit just comot.
Ẹkùn, sórí, tó bá jẹ́ pé nǹkan tó máa jẹ tó máa mu ni, Ọlọ́run á pèsè. You see, mi ì fẹ́ life tá à ń live mọ́. Mo fẹ́ ká fi gbogbo ìwà jàgídíjàgan, mo fẹ́ kó filẹ̀.
Pé kó wá sí ìgboro Ọlọ́run, give your life to Christ and enjoy this new life. Tèmi náà enjoy.
Jamo, Jamo, you don turn to preacher. Make I cap you. Life wey dey this abete, e pass the one wey dey outside. Na here life dey.
See, wetin you no understand be say life wey dey inside Jesus sweet pass the one wey dey inside this abete. Na only Jesus fit run this package for you. Give your life to him. Na only Jesus fit run am.
Jamo, wetin you dey cap me now? Say na Jesus fit do am.
Yes.
Make I come ask you. Shey Jesus fit save me, someone like me?
See, if Jesus fit save person like me, he fit save you too. Na Jesus save me. And if Jesus fit save a person like me, he go save you too. He go save you. Give your life to him.
Bàbá Kẹ́sìnró, mebẹ́ náà lẹ sọ wípé àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ́ ni. Ẹ sọ fún mi, ta lẹni náà tó gbójúgbóyà tó pa mí ní bàbá? Ta lẹni náà tó fi bàbá mi dá mi lóró? Mo fẹ́ mọ̀.
Ògúngbèmí.
Bàbá, mò ń jẹ́ yín.
Ògúngbèmí, ọjẹ́ jáwọ́ kò nú ọ̀rọ̀ asán tó ń bá káàkiri, kọ́ ọ lọ gbájúmọ́ nǹkan mi. Sórí bí mo ṣe wà yìí o, n ò lè sọ nǹkan kan fún ọ nípa kú bàbá rẹ. Tó o bá fẹ́ mọ húlẹ̀húlẹ̀ lórí ọ̀rọ̀ kú bàbá rẹ, lọ bá Adífálà.
Bàbá Adífálà.
Bẹ́ẹ̀ ni.
Ever since I stopped using my medication, my husband has not been happy. I understand that he's trying to be protective, but everything he says is contrary to what you told me.
My sister, just like I've explained to you, my past experience, if God can use a miracle to bring me back in faith, I want to believe He can do that same for you. You just have to stand firm in faith so that all His promises will come to pass in your life. Please.
Your story has been the one inspiring me. But your case is different from mine.
My case might be different from yours, but we still have the same God that attends to all cases differently depending on their situation. During that period, tí mò ń wá ọmọ, my womb got damaged and all hope seems lost. But I became more rugged in the Lord. And up till now, I'm still believing God that my case will be settled.
God, please, prove yourself as God in my life. Let my story be a testimony to people that it will become a preacher itself.
Amen. Amen. Mind you, my sister, Ọlọ́run ò kì í ṣọba ìkà o. He has a good plan for us. Just that He's testing our faith to know the level of our trust and our obedience in Him. If everything in your life can be explained, that means it's no more God's doing. What will you say concerning the story of the man that was born blind and later see? Ṣé ti obìnrin onísun ẹ̀jẹ̀ ọdún 12 ní ká sọ ni? Àbí ti ọkùnrin tó lò more than 30 years ní etí odò Bethsaida? You know, if God wants to perform his wonders and show his glory, he brings out the beautiful things from ugly situation to express his glory. And I want to believe that that same thing will happen in your life in the name of Jesus. And testimony will crown it all in Jesus' name. Please strengthen your faith and believe in God.
Ẹ ṣé gan ni ma. I'm so grateful.
Ọlọ́run ló ṣe. Though I'm not saying taking medication is not good. But what is now the essence of taking medication? And at the end of the day, We still have the same results. Taking medication is not a permanent solution, but it's only God that has permanent solution to health problem. Ẹ dẹ̀ má gbàgbé wípé àwọn àrùn kan wà tẹ́ pé wọn ò gbóògùn, ṣùgbọ́n tí wọ́n gbọ́ Jésù.
Àwọn àrùn tí kò gbóògùn ṣùgbọ́n wọ́n gbọ́ Jésù.
Bẹ́ẹ̀ ni mà. Rather than wasting time on medication, exhausting your energy on things that are not permanent, please increase your faith in God that has a permanent solution to all health problems. And the Lord will help you in the name of Jesus. Can I pray with you?
All right.
Our Father and our God, we believe in your word.
Bàbá, tí ń lẹ sọ̀run o, ẹ dẹ oyè lákin, ó ti dà mí lóògùn nù, n ò sì ṣetán láti fọ́ lẹ́yìn, mo ṣetán láti pa tòun ti yé ni. Oyè lákin ti tọ́ fánírù mọ́lẹ̀, ó sì di dandan kó ríjà fàyàfà.
Kò burú. Sórí ẹnìkan ìpọ́mọdé ọmọdé tẹ̀ tó bá ti lè dánú gbógbé, sóòsì rí ààbọ̀ ọ̀rọ̀ báyìí là á sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ ní dodidi. Èmi ti wí tèmi fún ọ, wọ́n ló kù, bọ́ bá gbọ́, bọ́ bá sì gbọ́.
Bàbá, ẹ gbúrò gbọ́.
Ọmọdé yìí ọmọ mẹ́rin kò burú.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ṣé àwọn pé ibi iṣẹ́ mi lẹ tí mo wà tẹ́tí pè mí? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní láti sọ, ẹ tètè sọ.
Má bínú, má bínú,
Ẹ má sùn lórí ọ̀rọ̀, ṣé ẹ pẹ́ ẹ̀sùn jọ sí? Ẹ má sùn lórí ọ̀rọ̀ yìí.
má bínú sórí jọ nǹkan tí mo ṣáà ní ìlọ́dọ̀ ni pé Grace ìyàwó mi, mo ní ìdí ẹ̀ ní jọ.
Yes sir. Ẹ wo, mi ò mọ ẹnì kankan tó ń jẹ́ Grace, ṣùgbọ́n ẹni tí ẹ rí yẹn, torí oyún inú wọn ó la ṣe ń pè wọ́n ní ìyá ìbejì, ṣùgbọ́n mọ́mì Gbénga gangan la mọ̀ wọ́n sí.
Ṣé o ti bímọ ni?
Ṣé wọ́n ti bímọ ni? Wọ́n ní rárá o, wọn ò tí ì bímọ. Ẹ máa gbọ́ béèrè aláǹpẹ̀yàn mọ́mì Gbénga, ẹni ṣé wọ́n ti bímọ ni.
Má lọ sí gbogbo nǹkan tiẹ̀ bí èbú bí èbú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé fún mi nọ́mbà ẹ̀ kí n kọ̀ tiẹ̀ pé ó kí n confirm.
Ẹ gbà mí nílùú tó lọ́ba tó líjòyè, kí n fún yín nọ́mbà ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ rí. Ẹ wò, mi ò lè fún yín o, kò lè ṣeé ṣe, mi lè fún yín nọ́mbà.
Okay, jẹ́ nǹkan drop 5K fún ẹ. Mi ì bribe ẹ kò kọ̀ mú dání. Just for the information.
Máa yìí fẹ́ máa ẹ́ńtà mi ṣá. Anyways, kò sí wàhálà, akọ àpò lèèyàn kọ owó, kì í ṣe pé mo ní ìdí ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe transfer.
Okay, transfer ló fẹ́. Fi ní account number ẹ síbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ nọ́mbà tí mo fẹ́ yẹn náà bá mi fi sí. Dáyé ilé kó wá fi yẹn náà sí. Màá ṣe é sìn. Check ẹ, mo ti ṣe transfer sí ẹ.
5K. Alright. Ẹ ṣeun. Kò ní dùn. Òde ó dùn.
Nọ́mbà tó fún mi ò lọ, switch off nọ́mbà yẹn sọ.
Nọ́mbà ò lọ. Ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ ṣe tẹ́ lọ́rùn o. Ẹ ṣe tẹ́ lọ́rùn o. Ẹ ń béèrè lọ́wọ́ Adélébọ̀ ibi tó ti róyún. Ẹ ní nọ́mbà ò lọ. Ẹ máa máa try tó fi máa lọ náà ni.
Mo san 5K gba nọ́mbà yẹn ló yẹ kó jẹ́ ó lọ náà.
Ṣé ẹ máa gba 5K ń padà? Mo béèrè ni mo ti mú tọwọ́ bọ̀ yín lọ́nà fún tẹ́ fi fún mi lówó ni. Ẹ wọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa máa try tó fi máa lọ ni. Ẹ wọ, ẹ jọ̀ọ́, ibi iṣẹ́ mi lẹ mú wà tẹ́ ti pè mí. Wọ́n tiẹ̀ ti ń pè mí gan. Mi ò mo rí yín o.
Lẹ́yìn tí mo transfer owó tiẹ̀ tó lọ wá ń fún mi fake number ni.
Father, your word says, but he was wounded for our transgressions, he was bruised for our iniquities. The chastisement of our peace was upon him, and by his stripes we are healed. In the name of Jesus Christ, we are healed by your stripes, O God. Rekelebo shandalagadaba, malapralabo shandalagadababa.
Madam, hello. This is an hospital. Please, this is not a church or a mosque. If you want to pray, go to the mountain or a church. And this of our patients wa.
We are very sorry, ma. So sorry. We are going to lower our voice now.
Okay.
Sorry, we are very sorry. Thank you so much.
Màmá Èrè, ṣé mo máa wò mí ràn ni?
Mi ò máa tí ì fojú rọ́mọ mi.
Clara, fọkànbalẹ̀, Zion á wálé. Fọkànbalẹ̀, ní ìwọ ọ̀ràn.
Màmá, ẹ kò ń sọ báyìí ni. Ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀. Ẹ̀yin àgbà náà lẹ pòwe. Ẹni ọmọ ẹni kú, ó sàn jọmọ ẹni nù lọ.
Káì,
Bóyá Zion ti kú ni o. Ó nù ni, kò sẹ́ni tó mọ̀ ọ́.
Ọlọ́run ò ní jẹ́. Zion ò ní sọnù. Fún rẹ̀ ló máa wá, ó máa wá nù ilé yìí, Clara. Májẹ̀mú tọ́lọ́run bá mi dá ni wípé búburú kan ò ní ṣẹlẹ̀ sí gbogbo ọmọ tó bá la ọ̀dọ̀ mi kọjá. Májẹ̀mú yẹn mo sì gbàgbọ́, mo dì í mú dópin wípé Zion máa fi ẹsẹ̀ ara ìrìn wá nílé. Ó máa wá nílé, a máa rí Zion, kò sí nǹkan tó ṣe o.
Ah, ọmọ mi, àárò ẹ̀ ń sọ mí.
Májẹ̀mú yẹn mo dúró lé lórí.
Ibikíbi tó o bá wà, padà wálé, I miss you. But màmá ẹ dúró náà o. Kí ló fún yín ní assurance? As in, kí ló fún yín ní ìdánilójú pé Zion máa padà wá?
Clara, ó dá mi lójú dáadáa, máa bọ̀ wá jókòó.
Má.
Máa bọ̀ kí n ṣe gbogbo àlàyé fún ọ. Máa bọ̀ wá jókòó, fìdílé lẹ̀. Jẹ́ n ṣe gbogbo àlàyé fún ọ dáadáa. Zion ń bọ̀ wálé. Ṣé o rí nínú ìjọba tá a wà yìí? Ohun tí ó ṣe pàtàkì jùlọ, òun ní ìgbàgbọ́ nínú ìlérí Ọlọ́run. Ìgbàgbọ́ nínú ìlérí àti májẹ̀mú Ọlọ́run ó ṣe pàtàkì. Ṣé o rí? Ọlọ́run bá wa dá májẹ̀mú. Ó ní a kì yóò kú ikú kúkú kan bí kò ṣe yíyè láti gbé ògo Ọlọ́run ga. Májẹ̀mú yìí tá a bá sì ti gbàgbọ́, ó di dandan kó wá sí ìmúṣẹ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni, ṣé o rí? Ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú ni Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì dá, tí wọ́n sì gbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sì wá sí ìmúṣẹ. Kí nìdí? Ìdí ni wípé ìgbàgbọ́ wọn ó dàpọ̀ mọ́ ìmọ̀ nínú ayé wọn. Èyí fún wọn ní ọkàn líle láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ó sì wá sí ìmúṣẹ láyé wọn. Á wá sí ìmúṣẹ nínú ayé rẹ, Clara.
Màmá, kò ń ṣe pé mi ò gbàgbọ́. Mo gbàgbọ́ ṣùgbọ́n mo kàn ń ṣiyèméjì ni.
Má ṣiyèméjì. Nínú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 20, Bíbélì fi hàn wá níbẹ̀ nípa Ábúráhámù tí Ọlọ́run bá ṣe ìlérí. Ìlérí yìí ó pẹ́ lótìtọ́ ṣùgbọ́n wá sí ìmúṣẹ nítorí pé Ábúráhámù kò fi àìgbàgbọ́ ṣiyèméjì sí Ọlọ́run. Ó túmọ̀ sí pé ipòkípò tí a bá wà, ká máa fi ògo fọ́lọ́run, ká máa fi ọpẹ́ fún. Ara ìmúṣẹ ìlérí náà nìyẹn.
Ká máa fi ògo fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ṣé o wá rí ìyẹn nìkan tó wá kọ́? Èkejì ni ìgbọ́ràn. Ó yẹ ká máa gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Ábúráhámù pẹ̀lú gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu nígbà tó Ọlọ́run sọ pé kó jáde ní ilé bàbá rẹ̀ àti ìyá ẹ̀, kó lọ sí ibi tí òun ó fi hàn tí òun mọ̀ tẹ́lẹ̀. Ó gbọ́ràn, bó tilẹ̀ jẹ́ pé kò mọ ibi tó ń lọ, ṣùgbọ́n gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Ìlérí náà sì wá sí ìmúṣẹ nínú ayé.
Ìgbàgbọ́ àti ìgbọ́ràn.
Àti ìgbọ́ràn.
Ah.
Ṣé o rí? Ọlọ́run kì í ṣe ènìyàn débi tí yóò parọ́ tàbí tí yóò ṣèké. Tó bá ti sọ̀rọ̀, ó máa wá sí ìmúṣẹ. Ìgbàgbọ́ wa àti ìgbọ́ràn wa ó ṣe pàtàkì ní mímúṣẹ ìlérí. Òun ló sì lè fà á kí ìlérí má di mímúṣẹ nínú ayé wa. Èyí ló ṣe ṣe pàtàkì ká gbàgbọ́ ká sì gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
Ah. Grandma, ẹ tún ti ru ìgbàgbọ́ mi sókè. Ẹ ṣé gan ma. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé grandma.
Ọlọ́run ń bẹ ní ìhà tiwa. Ṣé o rí? Zion, iṣẹ́ Olúwa ló lọ ṣe o. Tó bá parí iṣẹ́ ìránṣẹ́, á wálé. Ẹ̀rí ńlá ló máa jẹ́, ìwọ máa wòran. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má mú ṣẹ. Iṣẹ́ ìránṣẹ́ ló lọ ṣe.
Sísí mi, inú mi bá dùn tó bá lè mú mi lọ sílé arábìnrin mi.
Kí n mú yín lọ sílé. Ah, ẹ̀gbọ́n, wàhálà yín pọ̀ o. Wàhálà yín pọ̀ o. Kí n tún mú yín dọ́dọ̀ wọn. Ẹ wò mi ò ráyè o.
Kò lè yé ìgbà tó tí ì máa rí o mọ kankan.
Ẹ kúkú lẹ fẹ́ mèébú lára mi.
Má bínú, má bínú. Ohun tó ṣẹlẹ̀ ni pé màá tó fún ẹ ní 5K.
5K. Àpapọ̀ lèèyàn ń kọ owó, kò sí wàhálà. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí o, mo busy. Ìgbàkúgbà tí má ti wà less busy, mo máa mú yín lọ sọ́dọ̀ wọn.
Ah, táìmù ń lọ, má ṣe yẹn fún mi. Ó lè sọ.
Táìmù wo? Àní wàhálà yín pọ̀ sẹ̀. A tún fẹ́ ṣoore fún yín, ẹ tún complain. Kò sí wàhálà. Ní mo máa mú yín lọ.
Ṣé mo lè wá máa lọ?
Ó lè máa lọ.
Ẹ ṣé.
Ó ṣé.
Babes, you see daughter's wife, eh? Her case is very, very serious. Ah, when she's not a child, imagine a cancer patient refusing drugs because she believes in faith.
What happened? What happened? I was surprised when I heard it. Imagine, báwo lèèyàn ṣe máa sọ pé òun fògùn sílẹ̀, àwa máa fi gbàgbọ́, ó máa fi lògùn. Don't manage.
Don't blame her. Faith, sometimes faith looks foolish. Even a person in her shoes will look like a madman. And only such person can understand what she's doing.
Babe, you still believe in that spiritual nonsense. You see, in that her stupid faith, she will still die.
This said person is not scared of death. Even if she dies, she believes she dies in a good cause.
Everything doesn't clear. Ojú gbogbo wa ló máa ṣe.
Oya now.
Oh, I'm going. Please give me the file for the patient in Ward 10. Thank you. See you guys later.
Ẹ wo mama, gbogbo ìgbìyànjú mi láti mú bọ̀bọ́ yẹn balẹ̀, pàbó ló já sí o. Hello, hello. This mama no dey get chill pill at all, at all. I don try my best o, ìyá ló mọ̀ o.
Àìná, o ṣé o.
Yes, ma'am.
Mo dúpẹ́ o.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, arákùnrin yẹn wọ́n ní pé ẹ̀yin gangan ni ìyàwó wọn.
Wo Àìná, kò possible. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ọkọ mi ti kú láti bí oṣù mélòó kan sẹ́yìn.
Àmọ́ táwa ni arákùnrin yìí?
Ó lè jẹ́ àkúdàáyà.
Mi rò bẹ́ẹ̀, mi rò pé àkúdàáyà ni wọ́n. Lóòótọ́ wọ́n ń ṣe bí àkúdàáyà, ṣùgbọ́n mi rò pé àkúdàáyà ni wọ́n. Mi rò bẹ́ẹ̀. Mi ò bá rọ̀ yín, tó bá tiẹ̀ jẹ́ ẹ̀kan péré kí ẹ fi jẹ́ kán rí yín, ẹ jọ̀ọ́.
Wo, mi ò fẹ́ wàhálà fẹ́mi mi bí mo ṣe wà yìí. Ohun tí mo ti là kọjá ó ti pọ̀ gan-an láti bí oṣù mélòó kan sẹ́yìn. Mi ò fẹ́ nǹkan kan tó máa domi tútù sí mi lọ́kàn jọ.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ kàn tí ẹ jẹ́ kán rí yín bó tiẹ̀ ṣe kan, ṣé gbọ́?
Ó dáa, mo ti gbọ́.
Ẹ ṣé, ẹ Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n stress yín, ẹ má jẹ́ kí n stress yín.
Mo ṣe jẹ́ ń pa ẹ́ lẹ́sẹ̀ dà. Jẹ́ ìsìn ẹ̀.
A ní ẹ ṣé, ẹ má jẹ́ kí n stress yín. Kẹ́ take care.
Dúpẹ́, o ṣé o.
Yes ma.
A tún pàdé láyọ̀.
Yes ma, ó dàbọ̀.
O ṣé.
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ pàtàkì kan ló mà ní kí n pe gbogbo yín wá sáàfin. Mo rántí ìgbà díẹ̀ sẹ́yìn tẹ́ ní wípé ó máa dára fún mi láti ní aya ọba nínú ààfin. Nítorí náà ni mo ṣe lọ tọ̀ Ọlọ́run nínú ẹ̀bẹ̀ àdúrà. Mo gbàdúrà sọ́lọ́run pé Olúwa, kí ló ní fún mi? Olúwa dẹ̀ ti sọ̀rọ̀ o. Ó ní wípé kí n tẹ̀síwájú, kí n lọ wáyà.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Káyọ̀ ní.
Abẹ́ẹ̀ rí ìròyìn ayọ̀ tá a gbọ́, inú mi sì dùn bí ìgbà tá a bá ní pé tẹ́ bá gẹ sónú mi kò lè kọsẹ̀. Ẹ̀yin olóyè, ẹ rí pé nǹkan ńlá lọ́wọ́ létọ̀ wá wá báyìí.
Ọlọ́run ṣeun.
Ẹ wò ó, ibi tí inú mi dùn dé, tí ènìyàn bá gun ẹṣin nínú mi, kò ní ṣubú láéláé.
Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ọlọ́run ṣe kábíyèsí. Ọlọ́run ṣeun. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Àdúpẹ́.
Tọ́ kábíyèsí, wọ́n ní mo kó amọ́ lápẹẹrẹ. Ṣé ọmọ ìlú wáńbí náà ni àbí àwọn olóyè ní ká lọ wọ ètò rẹ̀ wà tó dáa tó tó níwà àbí bò láṣẹ?
Wúrà ọlá ni wọ́n pe orúkọ rẹ̀ fún mi. Àmọ́ mi ò rò bóyá mo dá àmọ́ àbí mo ti rí rí.
Wúrà.
Wúrà ọlá.
Mrs. Williams, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan ni. Ẹ má fún ìyàwó mi ní fake news tí ò work mọ́, please. Àwọn fake news tẹ́ ń fún yẹn, fake teachings tẹ́ ń fún yẹn kò work. Ẹ má fún mọ́, please.
Fake teaching? Doctor, how? When?
A ò wẹ́ ní kẹ́ máa béèrè. Ṣé ẹ̀yin lẹ ń sọ fún ìyàwó mi kó má lóògùn mọ́? Ẹ ń sọ fún pé kó má lóògùn mọ́, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé oògùn yín ló máa sustain ẹ̀ for the few months tó kù láti gbé. Ṣé ẹ fẹ́ kí ó kú before her time ni? Do you want to kill her before her time?
Ah, doctor.
Èmi kọ́ ni mo influence ìyàwó yín o. All her actions are the result of her faith in God. Ọlọ́run ló fọwọ́ tọ́ ìyàwó yín lọ́kàn, sir, and not me.
Ọlọ́run ló fọwọ́ tọ́ ìyàwó mi lọ́kàn. Ṣé ìgbà tí ẹ̀ sọ pé Ọlọ́run ló fọwọ́, níbo ni Ọlọ́run yẹn wà nígbà tí ọmọ ẹ̀ sick? Where is that God when my wife is suffering from leukemia? Where is that God? Where is that God when she's passing through a lot of pain? And you are now telling me Ọlọ́run ló fọwọ́ tọ́ lọ́kàn. Eh? Please let me know, let me see that God. Tó bá mọ ibi tó wà, jẹ́ kí n mọ̀. And please don't disturb her again. Ẹ fi sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi sílẹ̀. Mo bẹ̀ yín ni. Ṣé o pé mo ń bẹ̀ yín báyìí? Ẹ fi sílẹ̀.
Doctor, I can feel your pains. I really understand you. I was once in your shoes. I lost my faith in God and His ways. But God insisted on me. He showed mercy on me. See, doctor, we are walking by faith and not by sight.
You are telling me to walk by faith. You are telling me to walk by faith. But how will I walk by faith when it is so glaring that my wife is sick? Or should I shy away from the fact that she has few months to live? Tell me. See, Mrs. Williams, enough of this your boring sermon. Please, enough. I'm okay. I just want to beg you. Please do away with my wife. And that is the final. That is the final.
For the faith is the substance of things hoped for and the evidence of things not seen. Doctor, if you want God to intervene, you need to believe in the unseen, sir.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ ni?
Ọdún ni kì í ṣàìmọ̀ olóko. Àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, báwo ló ṣe jẹ́ nínú ìlú? Ẹyẹ wo ló ṣú àti wípé ta ni bàbá ẹ̀ nínú ìlú yìí?
A ò mọ bàbá rẹ̀ tàbí ìyá rẹ̀. Kódà Wúrà kì í ṣe ọmọ ìlú wa yìí.
Bó ló ṣe wá jẹ́?
Ní nǹkan bí ọdún kan sẹ́yìn ní Wúrà wá ṣe àgùnbánirọ̀ ní ìlú wa yìí, ọ̀dọ̀ mi ló dé sí. Ní gbogbo ìgbà tó lò nínú ìlú wa yìí, gbogbo àwọn ọmọ ìlú wa ló fẹ́ràn rẹ̀ pátápátá nítorí wípé ara rẹ̀ yọ̀ mọ́yàn. Ó máa ń kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti ilé ẹ̀kọ́ dé. Ó sì tún máa ń kọ́ àwọn obìnrin wa ní oríṣiríṣi nǹkan. Kò jẹ́ bó ṣe jẹ́ kábíyèsí.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni. Kódà gbogbo àwọn ọmọ ìlú wa ní afẹ́ nítorí pé iṣẹ́ ribiribi tó ṣe nínú ìlú wa kò lóǹkà. Ìdí nù tá a fi wá fún yín.
Kábíyèsí kò tán síbẹ̀ o. Nípasẹ̀ rẹ̀ lìjọba ṣe rántí wa náà lù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn iṣẹ́ tó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ gan o, bàbá náà máa ka, ó ṣe dáadáa o, ọmọ rẹ̀ lọ́mọ.
Nígbà tí ó parí àgùnbánirọ̀ rẹ̀ tán, ó lóun ò lọ mọ́ nítorí wípé ó sì ní àwọn iṣẹ́ kan tó fẹ́ ṣe tí ò tí ì yanjú kábíyèsí.
Tó bá rí bẹ́ẹ̀, báwo mo wá ṣe lè rí?
Kábíyèsí o, tẹ́ ẹ bá rántí, òun lọmọbìnrin tá a mú wá sáàfin níjèlú àná. Òun lọmọbìnrin tá a mú wá.
Kí wá lóde tó jẹ́ wípé kò ń ṣe ìkan nínú àwọn ọmọ yín àbí ará ìlú lẹ mú wá fún mi?
Kábíyèsí, àjọ mọ gbogbo wa jọ ni, torí pé nígbà náà lọ́hùn a fẹ́ fi da ìjọba yín láàmú ni.
A jẹ́ wípé ibi lẹ rò fún mi, àmọ́ Olúwa sọ ọ́ dire. Kí wá ló dé tó fi padà sílé mọ́?
Ọlọ́run ló pa láṣẹ fún mi pé kí n dúró díẹ̀ sí i. Ó ní òun ní iṣẹ́ pàtàkì kan tí òun fẹ́ rán mi nínú ààfin. Èyí ló fà á tí mo fi dúró, kábíyèsí.
Ǹjẹ́ o ti wá mọ nǹkan tó o fẹ́ ṣe nínú ààfin?
Ohun ìkọ̀kọ̀ tí Olúwa ní. Ohun tó bá sì ti fi hàn ní tiwa, wọn ò tí ì fi hàn mí o, kábíyèsí.
Tí n bá wá sọ fún ẹ wípé èmi ni iṣẹ́ tí a rán ẹ sí ńkọ́?
Ohun tí ẹ̀ ń sọ yé mi ò, kábíyèsí.
Ọba àwọn ọba ó ní kí n sọ fún ọ pé.
Ohun tí ẹ̀ ń sọ ò yé mi o, kábíyèsí.
Wúrà ọlá ó yé ẹ. Ọba àwọn ọba ní kí n sọ fún ẹ wípé ìwọ ni olórí mi, ọba Oyèlákin.
Kábíyèsí.
Ẹ kú iṣẹ́, nurse.
Yes, ma.
Please, is doctor around?
Bẹ́ẹ̀ni ma, but ṣé kò sí ma?
Oh, no, no, no problem. I just came for the antenatal. All right, thank you. Ẹ kú iṣẹ́.
Báwo ni ìpàdé yín pẹ̀lú ọ̀gá ọlọ́pàá?
Gbogbo nǹkan tí mo mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn ni mo ti ṣàlàyé fún wọn. Àmọ́ kí n má parọ́, ọkàn mi ń sọ fún mi wípé ọwọ́ ọ̀gá ọlọ́pàá yẹn gan ò mọ́.
Ohun yòówù ìbàjẹ́, àdúrà náà la máa gbà. Ohun gbogbo tó bá sì jẹ́ òkùnkùn tàbí tó ṣókùnkùn lọ́lọ́run ó tú àṣírí rẹ̀ tí ó fi sínú ìmọ́lẹ̀ kedere.
Àmín.
So ẹ jẹ́ kí á ká fọkàn ara wa balẹ̀, àṣírí ó padà tú, Ọlọ́run sì tọ́ wa sọ́nà.
Àmín. Ẹ ṣé, Daddy.
Èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ò sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn. Èmi ò máa fi ojú mi tọ́ ọ. Ah, Olúwa ràn mí lọ́wọ́. Ìwọ ló ní mí, ìwọ ló mọ̀ mí. Fi ojú rẹ máa fi tọ̀ mí lẹ́yìn, kí o sì má jẹ́ kí n ṣe ẹ̀ṣẹ̀ gbé. Ràn mí lọ́wọ́.
Madam, calm down, calm down. Ṣé o fẹ́ rántí ní àbò fẹ́ bẹ̀bẹ̀? Eh? Okay. Ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, màá release ọmọ yẹn fún ẹ. I go release her. Màá send the address àti every other information. Màá send it sí ẹ sign. Bí máa jẹ́ nìyẹn. Yeah, ó ti lọ bẹ́ẹ̀. Àṣọ. Yeah.
Shall be well with you. In the name of Jesus. Mi ò ní bá oyún kú. Èmi tí mo rẹ̀ ni mo máa sọ ẹ́ lórúkọ Jésù. Wọn ò ní fi ọ̀bẹ gbẹ̀bí ẹ nínú mi. I will see you. Your daddy will see you. In the name of Jesus. You'll be greater in life. In Jesus' name.
Amen. Amen. What are you doing? Kí ló dé tí kò tún wú báyìí?
Ah, mo rí i pé ó yẹ kí oyún yìí ti máa dàgbà ni.
You, I don't get.
As ó ti tó time tó yẹ kó ti máa dàgbà now.
When you went to bed lánàá, tummy ẹ flat. Now, láàárọ̀ ẹ̀ báyìí nísìn, ikùn ti wú.
Yes, we call those things that be not as though they were. It is called faith.
Oh God.
It is called physical manifestation of faith.
Okay.
This is my labor dimension and participatory role of bringing a child to life.
Má sọ fún mi pé aṣọ ló tún dì síkùn yẹn mẹ́rin.
Exactly. Ọ̀rọ̀ Bíbélì ni mo tẹ̀lé. Pé ìyẹ̀pẹ̀ ni Jésù fi la ojú afọ́jú. Àwọn nǹkan tí ò make sense Jésù fi máa ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Ìwọ dẹ̀ jẹ̀bi Jésù. Jésù àbí? Ìwọ jẹ̀bi Jésù. God.
We call those things that be not as though they were.
Kásá wàhálà wà ó. Ẹdùn fún ẹdùn oníyọ̀rọ̀. Fire on the mountain. Sabi that woman tó gbé ọmọ Zion yẹn fún mi. Ó máa ń insist pọ̀ fẹ́ gbọ́ ọmọ yẹn. And you sef sabi, you sabi as e dey go.
Ọmọ yẹn ò lè lọ sí mẹ́. Not at this time, ọmọ yẹn wúlò fún mi ju kó lọ ń sẹ́yìn mẹ́.
Kò gbọ́dọ̀ lọ.
Ah, national treasure lọmọ yẹn. National treasure ni.
Ó mọ̀ nǹkan.
Kó tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ṣó mọ̀ Gaza.
Kí nìyẹn?
Lady yẹn ń dúró dé mi sẹ́yìn. Ẹ ó fún mi ní appointment. Wọ́n fẹ́ kó yẹ ká appointment ló máa fulfill. Lẹ́kọ̀ọ́ fulfill appointment ọ̀run. Tàbí as e dey talk, tàbí as e dey go. Ṣó ń yé ẹbẹ́ yẹn, Gaza?
Ó yé mi mẹ́. Ó yé mi mẹ́.
Fẹ́ kó lọ jẹ́ pé wọn lọ́rùn kó má jẹ́ pé ayé mọ́.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Na so.
Fọkàn balẹ̀. Kúlú tẹ́ḿpà.
Okay, all right.
Kúlú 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 tẹ́ḿpà.
All right.
You know what? Ìbọn tí mo ní kó mú àyẹ̀ ń kọ́.
Ìdè yẹ ọmọ gudugudu ní mímú ìgbà kan túra lẹ̀.
Da ẹ wà fi síbẹ̀ yẹn.
Center of the world.
Bẹ́ẹ̀ ni, center of the world, ọmọ akíní ò gbọ́dọ̀ ṣojú mi.
Na so.
Agaza eli akata.
Ohun yẹn nìyẹn.
Agaza eli akata.
Na so.
Agaza eli akata. Eli akata.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, ẹ̀hẹ́n.
Ọmọ. Ọmọkùnrin ni ẹ ò gbọ́dọ̀ ṣojú. Mú mọ yẹn.
Ṣé
Mú mẹ́ mú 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 mú.
Make I pick am.
Ah, kò sí wàhálà. Ọkùnrin ò gbọ́dọ̀ ṣojú. Ọmọ akínní ẹ̀ mẹ́.
Anyway, you dey here, you dey here.
Píkẹ́ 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 píkẹ́. Àfà ìdọ́bẹ̀. Gbèé mú mẹ́ mú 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 mú. Now. Kí lorúkọ ọmọ òpin yẹn?
Okay. Stella ni wèrè ẹ̀ ń jẹ́. Stella ló ń jẹ́.
Stella. Ah, Gaza yìí kìsàkàtà. Gaza yìí kìsàkàtà.
Wọ́n ń pè é.
Stella Kush Àfíà.
Ah, wèrè ẹ̀ nìyẹn o.
Ah, oh.
Wèrè ẹ̀ nìyẹn o. Bóyá ń wò kòíkòí.
Done. Ó yá ọmọ. Yìí pa. Fáyà.
Ó lónìí ó ti ṣẹlẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Má bá wọn jẹ́ pé ayé mọ́ ìgbọ̀n nípa bá wọn jẹ́ o. Ẹlẹ́kọ̀ọ́ wọn ti polówó fẹ́ báwo yá máa jẹ́ rush rush.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Stella, gbà síbẹ̀.
Yeah! Dà bẹ́ẹ̀.
Na so iná ti mú wèrè.
Bẹ́ẹ̀ ni. Kò gbọ́dọ̀ jẹ́ pé ayé mọ́.
Na so.
Ìpè ọ̀run ni. Gbà bẹ́ẹ̀.
Almighty Gaza.
Èmi nìyẹn.
Ẹ mú mọ́ra ni. Mo sì wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe pé ìyàwó yín kú. Ẹ ó lọ bá yín ṣiṣẹ́ bí ẹ ṣe dọba, bẹ́ẹ̀ ṣe gorí àpèrè. Iṣẹ́ tó lọ jẹ́ nù, kì í ṣe pé ó kú. Tó tẹ́ ẹ bá ti wá ń rò pé kì í ṣe pé ó kàn kú lásán, ó ní iṣẹ́ tó lọ ṣe wá fún yín. Èyí kọ́ mọ jẹ́ ìtùnú fún yín. Bọ̀dá mi, so ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra.
O ṣeun.
No, sir.
Frank.
Yes, sir.
Kí ló dé tó ń gbọ̀n báyìí? Kí ló ṣẹlẹ̀?
Stella ni, sir.
Kí ló ṣe Stella?
Ọ̀gá, Stella ti kú ni, sir.
Ẹ́, Stella kú bí ti bò.
Ah, ọmọdé rẹ ò mọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Igúnnugún tẹ́rí sí i, ó pa lórí. Àkàlàmàgbò tẹ́rí sí i, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ẹrù àwọn baba ńlá rẹ ni ó jù ẹ lọ.
Ẹ jọ̀ọ́ bàbá náà, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.